Wà báyìí, gbogbo ilé nípa Yorùbá Nation náà ní Ayétòrò la wà yìí. No retreat, no surrender. No more election 2023. No more Nigeria again. Nigeria is not working. Ìyà yìí pọ̀, ibi yìí pọ̀, ìyà ń jẹ àwọn èèyàn, Fúlàní ń pa wá, ìjọba burúkú la ní. No more Nigeria, no more election. Ẹ̀yin màmá, má dìbò. Kò sí kíni mọ́ yìí, kò sí kíni mọ́, kò sí bò mọ́. Ẹ má dìbò mọ́, ọ dìbò mọ́. Àìtàn tẹ̀yìn tó wọ́n tó gẹ́. No more election in 2023. Kò sí bò mọ́. Nigeria is not working again. Ọjà Ayétòrò la wà yìí. Ẹ ti rí báyìí. No retreat, no surrender. No more Nigeria again. Ẹgbẹ́ kẹ kú lakọ̀lá akọ́ wà bí ara. No more election 2023. Ẹgbẹ́ kẹ kú ẹjẹ mọ́. No more election, no more Nigeria. Àwọn èèyàn bínú lọ́wọ́ ń kọ́ra. No more Nigeria again. No more election 2023. Yorùbá Nation, Yorùbá Nation. No more Nigeria, no more Nigeria. Ẹ ti náà bàbá wa, wọ́n ti gbáradì pé kò sí election mọ́, kò dẹ̀ sí lóbọ̀, kò sí 23 mọ́. Lákọ́ni gbogbo wà bí ara. No more election.
No more election.
No more Nigeria again. Ó tó gẹ́. Ìyá ẹ ṣé kí ni mọ́ yìí? Ọlọ́wọ́ òdìbò mọ́. Ìyá yìí tó gẹ́. Tó ìyá yìí, màmá, má dìbò mọ́. Ẹ má dìbò mọ́. No more election in 2023. Ó tọrọ ọjà la wà yìí, ọjà ìtòrò la wà yìí. Gbogbo wọn máa ti gbọ́, ti gbà pé no more election in 2023. You can see right now, today is 9, today is 9 of April. No more election, no more Nigeria. Nigeria is not working again. Gbogbo náà ti rí. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation náà. Ẹ pé Ìgbòho òòṣà, Ìgbòho, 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 Ìgbòho. Màmá, má dìbò mọ́ o. Ẹ ṣe kí ni? Ẹ má dìbò mọ́ o. Ẹ má dìbò mọ́ o. Ó tó gẹ́. Màmá, má dìbò mọ́ o. Ẹ má dìbò mọ́ o. Kò wọ́ọ̀kì o. Fúlàní ń pa wá. Ẹ ti níbi tá a wà yìí. No more Nigeria. Can you hear it now? Ilẹ̀ Yorùbá là wà yìí o. Fúlàní tó bá bẹ́ẹ̀, àwọn àjọ kí ìyá yín mọ̀ àbórí ta yín, àbórí ta Fúlàní. No more kíni? No more election. Ẹ ti gbọ́ bó sì wà lákọ. Ìgbòho, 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 Ìgbòho. No more kíni? No more election, no more election.